Monday.
How old are you?
I will be 18 this year.
This year, okay. So what did you do? Say it in Yoruba. Sọ Yorùbá, kí ló ṣe? What did you do? Kí ló ṣe?
Mo ní àjọṣepọ̀ pẹ̀lú Gary.
O ní àjọṣepọ̀ pẹ̀lú Gary. Ọmọ ọdún mélòó ni Gary? 1 year old boy.
Mo ní àjọṣepọ̀ pẹ̀lú Gary.
O ní àjọṣepọ̀ pẹ̀lú Gary. Ọmọ ọdún mélòó ni Gary? 1 year old boy.
Mo ní àjọṣepọ̀ pẹ̀lú Gary.
O ní àjọṣepọ̀ pẹ̀lú Gary. Ọmọ ọdún mélòó ni Gary? 1 year old boy.
Ara mi ìrírí, mo tún rí orí ológbò látẹ. Wọ́n ní àìjìnà láìrí abuké ọ̀kẹ́rẹ́. A ti ń gbọ́ oríṣiríṣi kàyéfì ìṣẹ̀lẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, káàkiri àgbáyé, ṣùgbọ́n eléyìí ó tún ṣe kàbìtì. Ẹ wo obìnrin, ọmọbìnrin tẹ̀ ń wò yẹn, màá tún jẹ́ kẹ́ ẹ tún gbọ́ fídíò yẹn lẹ́ẹ̀kan sí i. Ó ní mo fi wọlé níbi tí ó ti ní ẹni tí ò bá yé, torí ẹnu ibi tó ti sọ Yorùbá nìkan ni mo lè play, but ẹ̀rí ẹ̀ ní English ó wà lọ́dọ̀ mi. Ó ti bí ò bá yé yín, kí n lè tètè mú wá fẹ̀yìn tèmi. Ọmọ ọ̀dọ̀ ni, ó ń tọ́jú àwọn ọmọ ìyá ẹ̀, ó dẹ̀ ń ṣe dáadáa, kò ṣe nǹkan kan tán lè fi fura sí i. Ṣùgbọ́n ìyá yìí ní CCTV camera ńlé tó ti set sílé, tó jẹ́ pé ó máa ń wò, ó máa ń wò. Ṣùgbọ́n nígbà tí ó ti gbọ́kànlé, tó ti wo kámẹ́rà bíi mélòó kan, tó ti rí pé dáadáa dáadáa lòún rí tí ó ń ṣe nínú kámẹ́rà, kò fú lára o. Ó wá pa kámẹ́rà tì, ṣùgbọ́n kámẹ́rà yẹn sì máa ń record everyday everyday. Ó ní ọjọ́ kan òun kàn délé náà ni ẹ̀mí yẹn ní kóun ṣáà máa kóun lọ wo kámẹ́rà, kóun lọ wo kámẹ́rà. Lòun bá rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, tó ti tú diapers nídìí ọmọ òun, ọmọ ọdún 1, ọmọ ọdún 1. Ibi tí kàyéfì yẹn wà nìyẹn. Ó ti tú diapers nídìí ọmọ ọdún 1 ọkùnrin, ó sùn lé, ó bá lájọṣepọ̀. Òun ló sọ tẹ́ ẹ gbọ́ yẹn pẹ̀lú ẹnu ara ẹ̀. Ọmọ 18 years, ọmọ 18 years, òun ló sọ tẹ́ ẹ gbọ́ yẹn. Kí ló wà nídìí ọmọ ọdún 1? Ẹ jọ̀ọ́, tó bá tiẹ̀ tó bá yún ẹ, tó yún ẹ, tí kò sí ààyè fún ẹ láti lọ bá boyfriend àbáwọn ará àdúgbò, àbí bóyá movie tó dẹ̀ ń wò ní, bóyá àwọn fíìmù tó ń wò lòun náà ní kò, torí kò yé mi, ẹ̀mí kẹ́mi tó gun tó wá káyé báyìí, ọmọ ọdún 1. Èmi ò ní tí mo lè sọ sí eléyìí o. Ọlọ́run ọba, mi ò ní tí mo lè sọ sí o. Mi ò mọ bí mo ṣe lè ṣàlàyé ẹ̀ fún yín. Ẹ̀yin tó bá yé, ẹ jọ̀ọ́, ẹ láyé mi. Eléyìí ó polúkúmuṣu, ó dojúrú. Tó bá yé yín, tẹ́ ti rírú ẹ̀ rí àbẹ́ ti gbọ́rú ẹ̀ rí, ẹ láyé mi. Ilé ayé yìí, kí ló ń dà á? Tó jẹ́ pé ntẹ́ ò tí ẹ lè jókòó pé kẹ́ ẹ jókòó kẹ́ ẹ rò pé ó lè ṣẹlẹ̀, pé kẹ́ ẹ ti ẹ̀ rò pé àkíní lè ṣẹlẹ̀, tó bá kọjá ní ọkàn yín gan, ẹ máa tètè rebuke, ẹ máa tètè ní rárá rárá, yọ kíní kúrò lọ́kàn mi, kò lè ṣẹlẹ̀. Ẹ dẹ̀ mọ̀ wípé bí àwọn màláìka ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn, ní tó ti ṣẹlẹ̀ náà máa gbé wá. Ṣùgbọ́n àwa Kìrìsìtẹ́nì, I rebuke it, I rebuke it. N tán gbé wá fún ẹ yẹn kì í, most of the times, kì í ṣèròkérò. N tó ń ṣẹlẹ̀ láyìíká ẹ ní gbogbo àwọn n tó ń cross mind ẹ yẹn tó wọ́n ń pè lérò burúkú, some of them, they are not bad thoughts. Energy tó wà lára ǹdí ẹ ló ń reflect n tó ṣẹlẹ̀ sí ẹ. Ìyẹn kan ló ń yọ sọ fún ẹ. Lóòótọ́, tí èrò burúkú bá wà tó jọ pé ìjàmbá, ó lè rebuke ẹ̀. But irú àwọn èrò yìí tó dà pé ó ń bá ẹ sọ̀rọ̀, ó ń bá ẹ jíròrò pé á kó mọ̀, kó kàn cross mind ẹ pé ẹ ìwọ ọmọ yẹn, ṣé o believe pé ó lè máa bọ́ ọmọ ẹ sùn? Wàá kàn ní, "Ah, irọ́ irọ́, mo tètè discard ẹ̀." Meanwhile, ó ń ṣòfófó fún ẹni, òfófó ló ń ṣe. Ojú tó bá farabalẹ̀ á rí mú, àwọn Yorùbá ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ní kíyèsára, ẹ jẹ́ ká ní kíyèsára. Ah, ìkíyèsára lóògùn àgbà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín fídíò yìí káwọn tó lẹ́kọ̀ọ́ kan fi lẹ́kọ̀ọ́, gbogbo àwọn tó ní ọmọ tán fi sí ń kíá àwọn ọmọ ọ̀dọ̀. A dẹ̀ lè bú wọn, iṣẹ́ kò gbà wọ́n láàyè ni. Ṣùgbọ́n ẹ má believe, ẹ má gbọ́kàn lọ́mọ ọ̀dọ̀, ẹ má gbọ́ ọmọ ọ̀dọ̀ gbọ́.
Ẹ̀yin náà ẹ wá nǹkan kan tẹ́, because ká ní ìyá yìí ò tètè mọ̀ ni, a máa continue bẹ́ẹ̀, a máa continue bẹ́ẹ̀, ó abuse ọmọ ọlọ́mọ nìyẹn. Ó dáa o. Wọ́n ṣàánú wa. Ẹ bá ń pín fídíò yìí.
Bùsáyọ̀ Monday.
How old are you?
I will be 18 this year.
This year, okay. So what did you do? Say it in Yoruba. Sọ Yorùbá, kí ló ṣe? What did you do? Kí ló ṣe?
Mo ní àjọṣepọ̀ pẹ̀lú Gary.
O ní àjọṣepọ̀ pẹ̀lú Gary. Ọmọ ọdún mélòó ni Gary?
1 year.
1 year old boy. Boy. Báwo ló ṣe ṣe?
I couldn't sleep, so I turned on the CCTV yesterday, midnight, because my spirit was not just resting. So I was like, let me even turn on this CCTV and see how this girl takes care of my son, because she's actually really good with them. Before I get back from work, she will have given them a bath, they will have eaten. Something just told me, check this CCTV. This girl removed my son's diaper